Ó mà ṣe o, gbajúgbajà ìràwọ̀ òṣèré wa Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ni ó ti dágbére fáyé o ní àná ní August 4 ní ọdún 2026 tí a wà yìí, lẹ́yìn àìsàn ráńpẹ́. Tí ẹ bá rántí, tẹ́ bá gbàgbé, ní ọdún 2024 ní November ní gbajúgbajà ìràwọ̀ òṣèré wa yìí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ni wọ́n jáde síta tí wọ́n kéde fún àwọn èèyàn pé àwọn ní kánsà, tí àwọn olólùfẹ́ àti àwọn akẹgbẹ́ wọn nínú industry tí wọ́n dá owó fún wọn láti ṣe ìtọ́jú ara wọn, tí wọ́n sì ṣe iṣẹ́ abẹ fún wọn tó sì lọ dáadáa. Ara wọn ti yá láti ìgbà náà tí wọ́n sì ti padà sídìí iṣẹ́ tíátà wọn. Ìyàlẹ́nu ńlá ni ó jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí wọ́n ṣe kéde ìpapòdà ìràwọ̀ òṣèré wa yìí. Ìràwọ̀ òṣèré wa Alex Sanni ni ó jẹ́ kó di mímọ̀ fún wa lórí Instagram page ẹ̀ tí ó ti ń ṣèdárò ẹni ire tó lọ, ìyẹn Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Kí Ọlọ́run bá wa tẹ́ ìràwọ̀ òṣèré wa yìí sí afẹ́fẹ́ rere o. A bí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ní December 2 ní ọdún 1985. Yàtọ̀ sí pé ìràwọ̀ òṣèré wa yìí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà wọ́n ṣeré orí ìtàgé àti iṣẹ́ tíátà, wọ́n tún ń kọ orin náà, wọ́n jẹ́ olórin. Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà darapọ̀ mọ́ iṣẹ́ tíátà ní ọdún 2005 títí di ọdún tí a wà yìí. Kí Ọlọ́run bá wa tẹ́ ìràwọ̀ òṣèré náà sí afẹ́fẹ́ rere o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìràwọ̀ òṣèré tí ó jẹ́ akẹgbẹ́ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà náà ni wọ́n ti ń ṣèdárò ẹni ire tí ó lọ lẹ́yìn ìgbà tí Alex Sanni tí ó sọ fún wa lórí Instagram ẹ̀ pé Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ti dágbére fáyé.